Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí tí a bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn, ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀ èdè Yorùbá. Ìtẹ̀síwájú lórí nature, ẹnìkan tún pò tiẹ̀ mọ́ bóyá aṣẹ̀dá ni àbí ìṣẹ̀dá, àbí ìṣẹ̀dá ṣá ni ẹ̀dá ìṣẹ̀ ẹ̀, bóyá ẹlẹ́dàá ni àbá ṣẹ̀dá, but báwo pé ẹlẹ́dàá náà lọ́tún lè, ọtún lè pè lẹ́lẹ́dàá, ó lè pè láṣẹ̀dá, méjèèjì òun ni méjèèjì, ẹlẹ́dàá, àṣẹ̀dá, ẹ̀dá wà ní méjèèjì. So nature, mo ṣe program kan, mo sọ fún yín pé wọ́n ní àwọn Gen Z ń bọ̀, wọ́n dẹ̀ ní àwọn Gen Alpha ń bọ̀, àti Gen Z àti Gen Alpha, nature ni àwọn olórí burúkú, màá máa pè àwọn olórí burúkú òyìnbó yìí lọ́rí lọ́ fi mọ̀ pé Gen Alpha àti Gen Z ń bọ̀. Nature ni. Ọlọ́run kọ́ ló sọ fún wọn, Quran kọ́ ló sọ, Ifá kọ́ ló sọ, Bible kọ́ ló sọ. Okay, they said nature. Fóònù tá à ń lò yìí náà, nature lọ read lọ fi ṣe fóònù. Nature lọ read lọ fi ń wọ aṣọ. Àwa Yorùbá sẹ́ẹ̀, mo tún sì sọ, àwa Yorùbá, number one, we are recognized by Olódùmarè, ọba Ọlọ́run, ọba Yorùbá. Yorùbá empire Yorùbá ó gùn gan. Mo ò sọ ìtàn Yorùbá o, mo kàn ń wò torí ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín, ẹ jẹ́ kí àwọn ọmọ wa lọ máa ka ìtàn. Wọ́n ní pé wọn kì í ṣe history school mọ́. Ẹ jọ̀ọ́, ẹ lọ dá history padà, ẹ lọ dá history padà. Àwọn ọmọ wa ní láti mọ ìtàn, wọ́n ní láti mọ àṣà, wọ́n ní láti mọ ìṣe wa. Àwọn baba ńlá baba wa ti ń live life kí ẹ̀yin colonial master yìí tó dé. Wọ́n ti ní form of government, wọ́n ti ní form of dressing, wọ́n ti ní form of communication, wọ́n ti ní form of like music and dancing. Ẹ bá wọn tó ń ṣe nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ gbé music wá náà, ẹ̀yin kọ́ lẹ gbé lù wá náà, ẹ̀yin kọ́ lẹ gbé defence wá náà, ẹ̀yin kọ́ lẹ gbé kéèyàn yan ọba, kéèyàn yan cabinet, ẹ̀yin kọ́ lẹ gbé wá náà. Gbogbo form of government tẹ́ ń lò ń sìn yìí, àwọn bàbá wa náà ti lo form of government ẹ̀ láyé àtijọ́. Ẹ kò bá wọn modernize ẹni kẹwàá já mi. Àwọn bàbá wa ti lo ọba, wọ́n lo agbọ́pàá, wọ́n lo ọ̀túnba, wọ́n lo olúkòsì, wọ́n lo balógun, wọ́n lo olúọdẹ, wọ́n lo olórí ọ̀dọ́, wọ́n lo Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ nà ṣáàrẹ Ọ̀nà Kakanfò ni àbí kí ló kọ ẹ tí kíní jẹ́nsìn yìí? Ẹ nà ààrẹ náà ni ẹ nà tí ò dẹ̀ ń gbèlú, kò ń gbèlú, kò kí ń gbèlú pẹ̀lú ọba. Ìlọrin ló máa ń wà, Ìlọrin battle line wá ń gbà yẹn. Mo sì máa sọ story Yorùbá gan, mo sì ń bọ̀, but ẹ jẹ́ ká padà sí nature. Nature làwọn people yìí read lọ́ fi mọ̀. Okay, nature, inú nature ni pé ta ló mọ àti ọkùnrin àtobìnrin, ọyàn wa yìí, nipples wa yìí, àtọkùnrin àtobìnrin, nature kan ni tó yẹ pé gbogbo sense of organ wa pátá, Ọlọ́run tọ́jú àwọn kan síbì kan. Ta ló mọ̀ tó bá ń rìnyàn lẹ́sẹ̀ ń gbà mẹ́ ara ṣe kiri, àbí tó bá rìnyàn gáàgì, àbí tó bá rìnyàn, tó bá ṣe ọyàn báyìí, ọwọ́ á rí ìdí ẹ̀ ibi tí nature obìnrin tó wálé pé ó máa fi ń jẹ́ kí connecting orí wa yìí kó connect mọ́ direct. Òun ni pé ọyàn àti ọyàn ọkùnrin o àti ọyàn obìnrin, nipples ẹran wò yìí, ó ní agbára. Mo máa sọ̀rọ̀ nípa nipples náà, mò ń bọ̀. Nipples tẹ́ ń wò yẹn, ó ní agbára. Ẹ wá wo obìnrin tó wá jáde kó ń lé, ó wá wọ aṣọ, nipples ẹ wá point aṣọ ẹ jáde, tí kí èèyàn 10 tó wú ẹ lára ọkùnrin, sensor ọpọlọ wa yìí, àwọn ẹlòmíì wà, wọn ò lè control ẹ̀, tó pé tó bá kọ̀ rí nipples obìnrin báyìí, ó máa ti go beyond imagination pé, ah, máa bọ́ ọmọ ẹ̀ ṣe rí ṣá, tí bá dẹ̀ súnmọ́, tí bá dẹ̀ ṣe báyìí. Sensor ara wa ìyẹn làwọn òyìnbó rí lọ́ fi ṣe remote. Mọ́tò ta wà nú ẹ̀ yìí, ó ní sensor. Sensor òun ló pè ní, ó lè pè ní bí i strong room. Mo ò lè lo strong room. Sensor ooo, ta ló ń bá mi ká lọ? Nature, you can't cheat nature. Ẹ obìnrin kan ara ẹ ò kì í ṣe kí kọ́ wo àtọkùnrin àtobìnrin, má jẹ́ kíyàwó níyàwó kó máa fi ọyàn ẹ ṣeré lọ́kùnrin, kó wá lóun bá ẹ ṣeré, kó ní daddy kìíní kan báwo lọ́yàn, àbí kò náà gbà mummy kìíní kan ẹ̀wọ̀ ọyàn. Nature kàmáà tí wàá sọ pé ta ló mọ̀ ṣé àwọn ọkùnrin kan wà, Tọ́yàn wọn máa ń tó máa tó padà bí ọyàn obìnrin tó máa gbẹ báyìí, àwọn náà máa wọ singlet, ọyàn yẹn máa jáde kíkiní báyìí. Ṣe pé àwọn obìnrin kan náà wà lẹ́yìn tó bá rí ọyàn yẹn, sense ẹ̀, ó máa imagine. Kò ń sábà ṣẹlẹ̀ sí àwọn obìnrin, torí àwọn obìnrin, Ọlọ́run dá wọn ní pé àwọn lè mára dúró, kódà kó wù wọ́n ṣe. Obìnrin tẹ́ ń wò yẹn, mò ń bọ̀, mi ò tí ì dé. Pretender ni wọ́n. Nǹkan tí wọ́n fẹ́ fúnra àwọn wọ́n fẹ́, but torí kíkọ́ mọ̀ kọ́kọ́ jáde láti sọ pé àwọn fẹ́ nǹkan yẹn, torí báwo ni mo máa imagine pé ìbálòpọ̀, ìgbádùn èmi àti ẹ, màá máa sanwó fún ìgbádùn èmi àti ẹ, wàá máa ní òfin ràn mí lọ́wọ́. Ta ló ń gbọ́ mi? Kí obìnrin máa sọ wẹ́ pé, "Ah, o ṣáà ti bá mi sùn." "Ah, mo bá ẹ sùn kẹ̀? Mi ò bá ẹ sùn o." Like, ṣé èmi mo enjoy ni àbájọ enjoy? We call it nature. Ọwọ́ mú nature yẹn wá sọ di bí ẹni pé versa versa ẹ ọ̀dà versa, báwo la ẹ máa pè náà? Ọkùnrin nìkan ló ní ìgbádùn kínní yẹn, àwa òun gbádùn ẹ̀, ẹ̀kọ́ ńlá wa mọ́lẹ̀ ni. Tàbádẹ́ ni ẹ̀yin dẹ̀ lẹ́ ń gbádùn ẹ̀ jù, ẹ̀yin lẹ́ ń gbádùn ẹ̀ jù. À ń lùsà ọkọ fún yín ni. Oh my God, ta ló ń bá mi ká lọ? Nature máa ṣe nature part 15 dé part 20. When you are listening, tó bá ń gbọ́ program mi, nature, especially nature tí mo sọ̀rọ̀ nípa yìí, bóyá àṣẹ̀dá ni o, bóyá dẹ̀dá ni o, bóyá àṣẹ̀dá, bóyá dẹ̀dá ni ní Yorùbá o, ẹ̀dá ṣà wà ń bẹ̀, dá dá wà ń bẹ̀. It's nature. In nature, nature ni igi tí ó wù tí wọ́n ò gbìn tó kọ̀ déédéé wù, natural is nature. Nǹkan tí ẹ pé èèyàn kọ́kọ́ ló ṣe, nature ni nature. Lóòótọ́, Ọlọ́run ló dá wa, Ọlọ́run aṣẹ̀dá ẹ̀dá, òun ni a ṣe ẹ̀dá. Nature kò wá ní máa wò kò cheat on me, kò yan àyànmọ́ mi jẹ, kò yan ìṣẹ̀dá mi jẹ, kó má wá sí ẹ̀san fún ẹ, kó wá wò kó máa fọwọ́ lẹ́wọ́n báyìí pé òkè lọ́mọlọ́mọ pa, kó wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, máa dáríjì ẹ̀. Lọ báyàwó níyàwó sùn, kó wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, máa dáríjì ẹ̀. Lọ́jà àwọn èèyàn ló lè kó láàrin èmi àti ẹ̀, ṣó make sense? It's nature tó mọ̀. Ọlọ́run ọba ò bímọ, ó bí ẹ̀san. Mo ti ń padà sẹ́yìn. Nature, ẹ wo àwọn obìnrin, ẹ wá wo àwọn ọmọ tá à ń bí sí. Nǹkan tí Gen Z àti Gen Alpha tó ń bọ̀ tó ń sọ nìyẹn o. Àwọn ọmọ tá à ń bí sí, tó bá rí ọmọ 11 years, 20, 12 years mi, ọyàn àyà ẹ̀ máa ti tó yìí. 15 years mi, ọyàn ẹ̀ máa ti tóbi. Òun sì máa wo rẹ̀ bí ọmọdé, kò ní wọ bra. Kò dẹ̀ ń ṣe pé kò wọ bra, ó fi ṣàkọni pé ọyàn òun sì dúró. Nature ni. Àwọn àgbàlagbà kan wá wà, nature náà ni, jẹ́ pé wọ́n lè control kinní yìí. Kòkòrò kan wà lórí wa yìí, bí sì pé orí wa tẹ́ ń wò yìí, ó ti yé yín. Orí wa tẹ́ ń wò yìí, ojú wà ń bẹ̀. Ẹni tó bá fẹ́ gbọ́ ọ̀kan tí mò ń sọ yìí, orí wa tẹ́ ń wò wájú orí wa ẹ̀, ojú wà ń bẹ̀. Ojú yẹn ló ń tẹ̀rí. Ojú ìgangan máa rí nǹkan. Tó bá ti rí nǹkan, á wá sensor kínní yìí, á sense ẹ̀ sí ojú orí gangan. Ojú orí yìí ló máa fi dààmú kòkòrò yẹn tó bá fi máa ṣe nǹkan tí o fi rí nǹkan tó rí yẹn. Ooo, ta ló ń gbọ́ mi? Ok, sensor ni. Obìnrin, ó jáde ńlé, ọyàn ẹ tó gbàlàjà báyìí, ò tún àwọ̀ bra, aṣọ tó wà wá ṣò gbogbo bí shape ọyàn ẹ ṣe rí. Tí ọkùnrin kan bá kàn rojú ẹ wá ẹ báyìí, àwọn ẹnìkan wà, kò ní send sensor ojú yìí, kò ní send ẹ wá sí ibàyìí. Ó máa ignore ẹ pé tó bá jọ ọmọ mi ń kọ́, ọmọ kékeré lọmọ yìí, ọmọ ó ti yẹ, child abuse ni, pedophile ni, ìjọba máa mú mi asáré sensor ẹ̀ kó ń bẹ̀. Àwọn ẹnìkan wà, wọn lè control sensor ilé. Sensor ilé máa pass ẹ̀ fún ojú tó wà ní báyìí. Ojú tó wà báyìí máa imagine pé, ah, ọmọ yìí, bọ́yàn ọmọ yìí ṣe tóbi yìí, tí bá dì í mú báyìí, tí bá ṣe báyìí, ah, tó àwọn ṣe ń pè, ṣe má pè, ṣe ń tàn, ṣe má tàn. Bó ṣe máa kidnap àwọn ọmọ yín nìyẹn. Kò ṣe kidnap kọ́ máa jí gbé lọ o. Ọmọ wa máa sọ̀rọ̀, ọmọ wa máa yìn, ọmọ yẹn máa imagine pé, ah, èmi náà máa ti ń dàgbà, wọ́n ti ń pè mí, wọ́n ti ń wọ̀yàn mi. Wọ́n ní ọmọdé ń gúnyàn, inú ẹ̀ ń dùn, kò mọ̀ pé nǹkan tó máa lé òun lọ́dẹ̀dẹ̀ bàbá òun lòun ń dunnú sí. Yorùbá o, a ní àṣà, a ní ìṣe. Ẹ jọ̀ọ́, Yorùbá aláṣà, a ní ìṣe.
Nínú àṣà àti ṣe wa, àwọn baba ńlá baba wa, wọ́n ti káńkà àwọn kọ̀ọ̀kan. Aṣọ wo lóòótọ́ láyé àtijọ́ náà, láyé ìgbà yẹn, aṣẹ́wó wà, but wọ́n tẹ̀ láti protect àwọn kọ̀ọ̀kan torí sensor orí wa yìí. Kí lè fi wọ́n wò? Tẹ bá wash lódò nígbà yẹn láyé àtijọ́ náà, tó bá lọ sódò lọ wẹ̀, àwọn obìnrin wá sì máa so nǹkan mọ́ àyà, wọ́n dẹ̀ máa lé ìlédìí. Ìlédìí ló ń pè, àwọn kan pè ń bá ń tẹ̀, but ìlédìí ni, torí odò tẹ́ tí ń wẹ̀ yẹn, ẹni ọkùnrin ó lè wá síbẹ̀ unexpected. Àfi odò tó bá sọ pé odò obìnrin nìkan ni lọ́ máa bọ́ aṣọ yẹn lẹ́tọ̀ọ́ tó máa ṣe bọ́. Odò lodò ń jẹ́ ẹ̀ lè lódò, so ẹ kàn máa mú bì kan tẹ̀yìn obìnrin máa ti máa wẹ̀, ọkùnrin kàn lè kọjá lóore fe, tó bá dẹ̀ máa rí yín, ara yín ló máa rí. Sensor wà nù private part àti àyà yìí. Bá ọmọ ẹ tó bá ti ń bàlágà, má máa jẹ́ kí ok o bí ọmọkùnrin náà, ìwọ fún ẹ kọ́ mọ̀ pé okó ọmọ ẹkùnrin ẹ ó tóbi. Láti kékeré ló wá ti mọ ẹni tí kìíní ẹ tóbi, ó ti yé. So ó wá ń wo ọmọ ẹ, ó wá ń wọ bí àwọn tó bá ń pè ní condom boxer, ó ń wọ̀ káàkiri. Àwọn ọmọ kan wà kékeré ṣe pé sensor wọn tó pé, ah, Rasheed bó ṣe ń lọ orí boxer tó wọ̀, ọmọ máa imagine pé kìíní tọmọ yìí, like, ta ló mọ̀? Nature ni, nature ni. Tí ọmọ ẹ obìnrin àbọ́kùnrin bá ti ń bàlágà, kò ní ìjánu, kò ní ìpápámọ́ra, kò ní, like, jẹ́ kó máa parapọ̀, jẹ́ kó máa, like, ayé ta wà yìí, àwọn people yóò ṣeré o. Gen Z and Gen Alpha tó ló ń bọ̀, o lè control ẹ̀ ní within your own territory tí ò ní ṣẹlẹ̀. Wọ́n ní Ọlọ́run sọ pé wàhálà sírí iná lè sáré làfi ó sírí iná lẹ́sìn náà àwọn ọ̀nù wàmínú sọ́ọ̀lì yá tí wọ́n ta wá sọ́ọ̀lì akọ̀tà. Quran ló sọ bẹ́ẹ̀ kó tó bá di ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ aburú kan máa wà, ọwọ́ lọ ti ń dé. So ó fẹ́ jẹ́ kí àwọn ọmọ tiẹ̀ wà ní ọmọ aburú tó ń bọ̀, kí ló tó lè control ẹ̀? Tí ọmọ ẹ bá ti ń gúnyàn, jẹ́ kó mọ owó aṣọ tó máa wọ̀ jáde. Kódà kó jẹ́ pé gbogbo ilé ibìkan lẹ́ ń gbé, gbogbo ilé, jẹ́ kó máa wọ aṣọ tó bá wù bọ́. Tó bá ti ṣe kó máa bọ́ sí street kejì, sí street kẹta, tí ojú bí mélòó kan máa rí, kó ọmọ ẹ ní ìjánu, kó ọmọ ẹ ní ìpapámọ́ra, kó ọmọ ẹ ní ìpapámọ́ra o. Nature, you can't cheat nature. You can control nature, but not that easy to control. Tí wọ́n bá lè control tiẹ̀, ṣó mọ bí nature ẹni tó wà wájú ẹ̀ ṣe ń ṣiṣẹ́? Tí ìwọ, tí ọmọ bá kọjá wájú ẹ̀, obìnrin, ọmọ kékeré, tí wọ́n bá wò pé, "Ah, ọmọ yìí, tó bá jẹ́ gbé àbúrò mi, á jẹ́ ẹgbẹ́ ọmọ mi, jẹ́ má ṣe nǹkan tí ò da pẹ̀lú ẹ̀." Àwọn ẹnìkan kò tiẹ̀ sí, kò mọ ọmọdé, kò gbàgbàgbà, tí wọ́n bá ti gún ọyàn, ó fẹ́ mú, ó fẹ́ la, ó fẹ́ bá sùn, ó fẹ́ bá ṣìṣekúṣe, ó fẹ́ bá yẹ̀ jẹ́. Wọ́n ní ẹ tẹ bẹ́ẹ̀ ni Yorùbá náà pé ẹ tó bá rìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀, ọ máa fiṣẹ́ bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀ lù ọ́. Báwo lẹ́yìn sọ wá? Ẹ tó bá rìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀, wọ́n á fiṣẹ́ bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀ lù ẹ́. Ọmọ ẹ kú ẹ̀ lọ́ńdà ẹ, kò wọ pátá, kò wọ bra, ó tún wá wọ gáùn tí ò dóhun kún. Ọmọ ẹ dẹ̀ nídìí, ó dẹ̀ tún ní àyà. Ó ti ọmọ ẹ lọ sẹ́nu àwọn ẹkùn ni, kó tó rí street márùn máa tẹ̀lé lẹ́yìn. Tí èèyàn mẹ́ta mẹ́rin ò bá pè mí lọ́mọ àlè. Nature ló ń jẹ́, nature ni ẹ̀nà ẹlẹ́dàá ni, ẹ̀dá ni, ẹ̀dá ni wà, ọ̀dà wa ni, ọ̀dà wa, nǹkan tó dá ni, nature ni pé o ò lè control ẹ̀. Ìwọ tó bá tún lè control ẹ̀, ó yá, pastor, mo challenge pastor àtàfà, mo challenge pastor àtàfà. Tó bá mọ̀ pé o gba Ọlọ́run gbọ́ o, o gba Ọlọ́run gbọ́, o dẹ̀ bẹ̀rù Ọlọ́run, o ò dẹ̀ ṣèṣekúṣe, jẹ́ kó mú obìnrin mẹ́ta tiẹ̀ nínú ilé. Má lo drugs, má lo egbò kankan, kó wà natural, kó wà natural nature. Kí àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta wá bọ́ra wọn sí wòwò, kí pupa wà ń bẹ̀, kí dúdú wà ń bẹ̀, kí ìtò ga wà ń bẹ̀, kọ́ wá wà wájú ẹ̀ fún odidi ìṣẹ́jú 2. Má ṣẹ́jú ẹ̀, má di kó máa wò wọ́n. Tí ara pásítọ̀ àbí àáfàá yẹn ò bá ti dìde, ẹ wá pè mí lọ́mọ àlè, ẹ pàjá fún mi, máa jẹ́ ìwọ́lẹ̀ ń pa. Nature ló ń jẹ́ wọn bí àáfàá yẹn da. Obìnrin olóbìnrin tó wà ní wòwò ọmọlúàbí, kọ́ wá ní kó máa wò ó, wá ní pé ẹni Ọlọ́run ni ẹ́, àáfàá ni ẹ́, pásítọ̀ ni ẹ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. O lè má bá wọn sùn, but ara ẹ máa gbé nature ní, ara ẹ máa dìde, ara ẹ máa dìde. O ò dẹ̀ ní díjú, torí ojú tẹ̀ ń wò yìí sẹ́ẹ̀, sensor ni. Ó dẹ̀ ní ojú ń bíbà yìí, ojú yìí ló máa sensor fún ojú yìí, ló máa gbé lọ sí brain, tó máa fi máa imagine pé, ah, máa wo bọ́mọ ṣe dúró báyìí, kí n dẹ̀ là mọ́lẹ̀. Ọ̀ tún níjú lásán o, Àwọn máa ka truck fún àwọn máa yídìí, àwọn máa ṣe gbé ọ̀hún bí ẹ̀dá. Nature ni, nature ni, nature ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ayé ti ń dayé kejì, a lè control nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́yìn pẹ̀jú tó wà wájú yìí náà. Ẹ má jẹ́ káwọn people yìí kọ́ gba àṣà àti ṣe wa, ẹ má yẹ kọ́ gbà dànù lọ́wọ́ wa. Lóòótọ́, western education ló mú wá fún wa, ọ̀làjú ló mú wá fún wa. Àwọn ọ̀làjú kan wà lẹ́pẹ́ a lè select kó nù kíní wọn ká dẹ̀ di tiwa mú náà, torí tiwa wà sí kí ojú tiwọn lọ. Tiwọn ó jẹ́ kọ́ mọ̀ òkè ọ̀dọ̀ wọn náà láti kọ́ pé 50-50 lóbìnrin àtọkùnrin nínú ilé, tàdé bá láyà pé ọkọ lọkọ máa jẹ́ baálé ilé ló ń jẹ́, kò kí ń ṣe 50-50. Ọ̀dọ̀ wọn láti inherit kíní yẹn náà, ọ̀dọ̀ wọn láti jogún ẹ̀. Ó láwọn kọ̀ọ̀kan tó kó wá sọ́dọ̀ wa tẹ́ pé ó yẹ ká gbà, ó dẹ̀ náà kọ́ pé àṣàkáṣà pé àfẹ́ eléyìí. Ah. Nature, o ò lè yan kádàrà jẹ o. Ṣé kádàrà ni? Ṣé àṣẹ̀dá ni? Dáwà ń bẹ̀ ṣá, nǹkan tó bá ti ń dá kò ṣe kádàrà. Àṣẹ̀dá àbí adẹ́dá àbí ẹlẹ́dá ẹ̀ náà, àṣẹ̀dá, adẹ́dá, ẹlẹ́dá, mi ò mọ ìkọ́ni máa tú sí. Nature ṣáà ni mò ń sọ̀rọ̀ pa ẹ̀. You can't cheat nature, whether by sleeping with two men. Ó yá, gbogbo àwọn ọlọ́run pé ọba Solomon tó ní pé ó fẹ́ àwọn 999 ọ́n lò kankan agbára ọlọ́kọ́ ló fún ọ lágbára yẹn. Ó yá, fẹ́ bọ́s brain yìí tó ní pé ẹ̀kọ́ ní ìyàwó 40, ìyàwó 35, wọn kò ń ṣe nature. Ó ti ń lò kankan tó ń boost nature yẹn. Bóyá àgbòjẹ̀dí ló ń lò ní o, bóyá abba ló ń lò ní o, ó lè wà kó jẹ́ nature báyìí, kó kàn máa jẹun, kó kàn máa mu, kó dẹ̀ máa bá obìnrin 30 sùn, o máa ní ẹ̀mí ẹ̀ máa gùn. Ẹ̀mí ẹ̀ ò lè gùn náà. Àwọn bàbá wa dẹ̀ ń fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin gbà yẹn, torí nígbà yẹn nǹkan tí Ọlọ́run dá, oúnjẹ òòjọ́ là ń jẹ. Ẹ̀mọ̀ tí mò ń jẹ òòjọ́, ata, tòmátò tọ́wúlé ní, ẹ̀fọ́ tọ́wúlé ní, kíní tọ́wúlé ní, kò kí ń ṣe èyí táwa ń jẹ́ sìn tó ti lọ preserve. Tòmátò tá a fi ṣe ibẹ̀, ó ti preserve ẹ̀, ẹja, ó ti preserve ẹ̀. Gbogbo àjẹ nǹkan òòjọ́ mọ́, torí ẹ̀ la ṣe ń rí oríṣiríṣi àrùn tí a gbọ́ rí ilé ayé tó ń ṣẹlẹ̀ sí wá ń sìn. Àwọn àrùn kan tí ń ṣẹlẹ̀ báyìí, àwọn bàbá wa ò lárùn yẹn. Tó bá tún wá ní ewé àtegbò lọ́ fi ń clear àrùn yẹn. Ta ló ń ṣe operation fún àwọn bàbá náà, bàbá ń gbà yẹn? Àníyá àbíyè náà, àníyá àgbẹ̀bí náà, ṣọ́ọ̀ṣì operation, ewé àtegbò náà lọ́ máa lò. Àti ń gbé ayé káwọn people yìí tó wá bá wa pẹ̀lú ẹ̀sìn tiwọn, a dẹ̀ ti gbà á nìyẹn tí ń ṣẹ̀sìn wọn, torí tó bá níwà rẹ̀ náà gbọ́dọ̀ sin Ọlọ́run, torí kò sí bó bá yẹ lè sin Ọlọ́run tó, ìwà wà nù certificate. Ta ló ń gbọ́ mi? Nature, you can't cheat nature. O ò lè cheat nature, o ò lè cheat in any way, o ò lè cheat nature o, kò possible. Eh? Àwọn ọmọ tá à ń bí, kí ló dé? Ṣé wọn ò ta bra mọ́ ni? Ṣé wọn ò ta mọ́ ni? Ẹ fẹ́ dalẹ̀ ayé ìwú o, ẹ fẹ́ dalẹ̀ ayé ìwú o. Tó bá lè ṣẹlẹ̀, apá òní ká mọ́ o, torí ẹ máa rí láyé àtijọ́ abá àkọ́kọ́ pé ọmọ ẹ tí ò bá tí ì lọ sílé ọkọ, tó bá fi lè lóyún, ojú máa tì ẹ́, wàá ní kó lọ máa gbé lọ́dọ̀ àbúrò ẹ níbi tó jìnnà. But ìsinyìí, ìwọ òun gbénu lé yàrá kan àbí wọn bá lọ sẹ, ọmọ ẹ lóyún mú ẹ lára, o tún sì gba ọmọ yẹn, ẹ sì jọ ń gbé, ó tún rìn, ọmọ 18 years, 20 years, òun náà sọ ìyá àbèjì, òun náà ń kí wọn. Ta ni ìyá àbèjì? Wọn ò ní kẹsẹ̀ sẹ́yìn o. Tó bá yẹ pé o mójútó ọmọ yẹn nígbà yẹn ni, kò ní róyún re bóyá róyún re sìn. Nígbà tó yẹ kẹ seize nature ẹ, kẹ pé ní pàpamọ́ra, kẹ pé níjànú, kẹ báwo ni màá sọ Yorùbá yìí, tẹ́ máa jẹ́ kó ọmọ ẹ mọ̀ pé báyìí ló ṣe ń lo ilé ayé, ò jẹ́ kó mọ̀. Ó ti wá lọ kó sọ́wọ́ àwọn ẹkùn, àwọn ẹkùn tó pé wọ́n kì í rí ọmọdé, ọmọdé ò dàgbà lójú wọn, máa ti ń pa jẹ, ó wá pa ọmọ ẹ jẹ, ó wá lóyún, bùkátà ti tiẹ̀ nìkan. Kọ́kọ́ máa wò, o ò lè cheat nature o, o ò lè cheat nature. Kíní tẹ̀ ń wò yìí, mo ṣe máa sọ̀rọ̀ nípa nipples. Nipples tẹ̀ ń wò yẹn, máa sọ̀rọ̀ nípa ẹ̀, àti tọkùnrin àti tóbìnrin. Ó ní mò ń bọ̀, mi ò tí ì dé. Nǹkan tí ò ní o lè fúnyàn.